إذا شئت رأيته فاسقا يتحمق ب30,000 إلى النار.
Okay. Naam. نعم، وإن شئت رأيته فاسقا يتعمق ب30 دينار ب30,000 إلى النار. Gbólóhùn وإن شئت níbi kìí ṣe pé bọ́yá, ó ní pé ó ṣeéṣe kó o ríru ẹni bẹ́ẹ̀ kó jẹ́ pé iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ ni tí ń tẹ̀rí sínú náà, yata'ammaqu ila an-nar, ó ń tẹ̀rí sínú náà tó ń ti pé Ọlọ́run ọba fún un ní dúkìá tó pọ̀. So látàrí wípé ọ̀nà tó ń ná dúkìá yìí sí, ọ̀nà kan ni tí yọ́ọ́ máa mú jẹ́ ní iná. Torí náà dúkìá yìí yọ́ọ́ máa jẹ́ ní tó ń ná sí ọ̀nà tó ń mú tẹ̀rí sínú iná. Ó ní ìtumọ̀ rẹ̀, wallahu a'lam. Naam.
Ìbéèrè ni pé tí a bá ní ọmọ òrukàn tí ó kì í ṣe Mùsùlùmí tá a gbà sọ́dọ̀, tí gbogbo ọmọ yẹn tí ò fẹ́ ṣe Islam, láì wọ́n ṣe gbogbo ìgbìyànjú kò fẹ́ ṣe Islam, ṣé ó lẹ́tọ̀ọ́ kó ká kó wà nílé Mùsùlùmí kó máa ṣẹ̀sìn ẹ̀, kí Mùsùlùmí náà máa ṣẹ̀sìn rẹ̀?
Naam. Bẹ́ẹ̀ni. Naam. Naam.
Àti pé kí wọ́n máa bẹ̀rù pé ó lè nípa lára àwọn ọmọ tí wọ́n bí.
Naam. Ìbéèrè tí wọ́n ń béèrè ni pé tí a bá mú ọmọ òrukàn sọ́dọ̀ léyìí tí kìí ṣe mùsùlùmí, ó sì kọ̀ láti ṣẹ̀sìn Islam, kí ni ipò tí ó yẹ kí a kọ sírò ẹni bẹ́ẹ̀? Naam, tí a bá nírò ẹni báyìí lọ́dọ̀, ẹ̀sìn Islam kìí ṣe dandan ni kí èèyàn ó ṣe, la ikraha fi din. Ẹ̀tọ́ tí ọmọ òrukàn ní, ó ní gbogbo dáadáa tá a ṣe sí i tó náà fi máa jẹ́yàn, a gbọ́dọ̀ ṣe sí i. A ṣe dáadáa sí i níwọ̀nba bí agbára wa bá ṣe mọ. Èyí tí ó mú tó náà fi dá dúró, á rí i pé àfisọ́nà rẹ̀, bóyá yóò kàwé ni, yóò kọ́ṣẹ́ ni, yóò ṣòwò ni, tó náà fi dá dúró. Tó bá ti di pé ó lè dá dúró, àtò ìwọ náà lọ́ máa dá dúró. Torí bí ẹ̀sìn wa ṣe rí, ẹ̀sìn Islam ọkọ̀ bẹ́ẹ̀ fún wa. Nígbà tó wà nílé wa, wọ́n láǹfààní àti máa ṣẹ̀sìn rẹ̀. Ṣùgbọ́n tá a bá rí i pé ṣíṣe rẹ̀ nínú ilé ó lè kó ìpara bá wa, pàápàá jùlọ lára àwọn ọmọ, a lè fún un nálà. Nígbà tó bá ṣẹ̀sìn rẹ̀, tó bá ti lọ sí ilé ìjọsìn yín lọ máa ṣe. Ṣùgbọ́n tó bá wà nínú ilé lásìkò báyìí báyìí báyìí, má ṣe àwọn nǹkan báyìí. Èyí ẹ̀sìn Islam ọkọ láti ṣe bẹ́ẹ̀ torí maslaha títí tó náà fi dá dúró. Tó bá ti dá dúró, kó sì máa gbé nígbè rẹ̀. Wallahu ta'ala a'lam. اللهم ربنا اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا. ومتعنا اللهم بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا إلى النار مصيرنا، واجعل اللهم الجنة مأوانا ومصيرنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.